Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run ọba lóyìn, ó sì pọ́n lé, ó sì kọ̀nfàmù ẹ̀. Àyà bẹ́ẹ̀ wá pọ̀ ní Al-Qur'an. Àwọn oníwà dàsí.
والذي يصلي عليكم وملائكته.
Ọlọ́run ọba ní ọba wo tí èèyàn bá fẹ́ sọdá, tọba bá fẹ́ sọdá, yóò wá rán àwọn ẹ̀mẹ̀wá rẹ̀ alẹ́ ọba kí lágbájá àbí kọ́fọ̀pá rẹ̀ ránṣẹ́, wọ́n ti gbà kọ́ba lọ́wọ́ kí wa.
يصلي عليكم.
Àmọ́ ní tó bá mú ọba tó gbéra rẹ̀ dìde, tó bá lọ bìkan, gbogbo rẹ̀ ọ̀rọ̀ fúnra Ọlọ́run ní wá jẹ́ ànábì.
هو الذي يصلي عليكم.
Nípa àsàlátù yìí ṣe àwọn àfáà wa pín ní pé irú àsàlátù Ọlọ́run ṣe fún ànábì gan. Èmi sọ̀rọ̀ ní o, ọ̀rọ̀ ọjọ́ mi. Ó fi sọ títóbi bá ànábì ṣe tó pé tàdà Ànábì wa Muhammad. Pàtàkì bá ànábì ṣe tó. Bí ànábì ṣe wá tó ní àyà kan wá ń bẹ tó wá sọ ànábì àtàwọn tí wọ́n jọ ṣiṣẹ́ pọ̀. Òun ni Muhammadu Rasulullah.
محمد رسول الله والذين معه أشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا. سيماهم في وجوههم من أثر السجود ذلك مثلهم في التوراة ومثلهم في الإنجيل. كزرع أخرج شطأه فآزره فاستغلظ فاستوى على سوقه يعجب الزراع ليغيظ بهم الكفار. ليغيظ بهم الكفار. وعد الله الذين آمنوا وعملوا الصالحات منهم مغفرة وأجرا عظيما.
Gbogbo yín wọn ni látọ̀dọ̀ Ànábì wa Muhammad tọ́lọ̀ ń sọ̀gá wọn àtàwọn tí wọ́n bá iṣẹ́ tó jọ ọ̀run wọn ń sẹ́pọ̀. Ọ̀ lè rà nẹ́bí yọ kó lára wọn, ẹ̀ lè àwọn náà kó lára nẹ́bí ọlọ́run gbogbo yín wọn pátá. Abubakar ni, Umaru ni, Usmanu ni, lẹ́yìn náà ní karamọ́lá wẹ̀jẹ̀ ẹ̀ka gbogbo àwọn sàábé pátá tí wọ́n bá nẹ́bí iṣẹ́ ọlọ́mọ́sàbá sì kẹ́ fún wa, wà sàlékún àánú fún wa, ọlọ́gbọ̀ wa yọ́nú sí wọn, ọlọ́run bá bá nẹ́bí ga, sàmánì bá nẹ́bí jù báyìí lọ, ṣègbàláyè fà nẹ́bí jù báyìí lọ, wọ́n bá nẹ́bí wa Muhammad ọba ẹnìkọ̀ọ̀kan wa, lọ́mọdé wa, lágbà wa, lọ́kùnrin wa, lóbìnrin wa, ara tòsí wa, ara jìnnà wa, ọlọ́run pẹ̀lú àgbogbo wa. Alladhina amanu wa tatma'innu qulubuhum bi dhikrillah, ala bi dhikrillah tatma'innul qulub. La ilaha illallah.
La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah,
La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah.
La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah,
La ilaha illallah,
la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah,
la ilaha illallah,
la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah,
la ilaha illallah,
la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, ọ̀wọ́lá kẹlẹ́m sárafa tá a ṣe yìí àlefa wa sábẹ́ náà ọlọ́mọ àforíjì mọ́tàbá yọ́nú sí i. Bùkátà sọ́ọ́lì ọlọ́mọ mọ́tàbá yọ́nú sí i. Wọlá ìgbà tó ṣe tẹ̀yẹ́ tó rọ́ṣùn ọlọ́mọ kọmísàn àtàlẹ́ iná mọ́tàbá bá mọ́ládà rẹ̀ bá.
Àmín.
Bàbá wa ìmáàmù Amsa alágbélé ọlọ́mọ yọ́nú sí wọn. Àwọn tí wọ́n ti lọ láàrin èsì sọ́dún yìí bẹ́ẹ̀ ọlọ́run yọ́nú sí wọn. Àti alọ́dà afa àlífà Abdulrasaq nítorí ọlọ́run yọ́nú sí gbogbo wọn.
Àmín.
Àbúrò ajá àwọn ọ̀fẹ́ ọlọ́run sábà yọ́nú sí wọn. Gbogbo àwọn òkú wa ọlọ́run bá yọ́nú sí wọn. Wá wọn láti wọn àwa náà yá sẹ́kù sórí dáadáa. Ọlọ́run ìtàn Nábì wa Muhammad àbákọ́lá àwọn àbákọ́lá àwọn ènìyàn lọ. Kúló ìdúró Abdulrahman ya matari wala wala asma alisa wala tajarib salatika wala tu'afit biha abdel fi nasaka sabila. الحمد لله الذي لم يتخذ ولدا ولم يكن له شريك في الملك ولم يكن له ولي من الذل وكبره تكبيرا. قل الله قل الله قل الله ثم صرفي ولي يرجون الله الله الله
Allah Allah
الله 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 أكبر كبيرا.
Àmín.
وصلاة وسلام عليك يا رسول الله.
الصلاة والسلام
عليك يا
رسول الله.
الصلاة والسلام عليك يا رسول الله.
الصلاة والسلام عليك يا رسول الله.
الصلاة والسلام عليك يا رسول الله.
الصلاة والسلام عليك يا رسول الله.
الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام
عليك يا رسول الله.
الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام
عليك يا رسول الله.
الصلاة
والسلام
عليك يا رسول الله. الصلاة والسلام
عليك يا رسول الله.
Kábí sallallahu alayhi wa sallam.
عليه وسلم.
Kábí sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Kábí sallallahu alayhi wa sallam. Kábí sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run wọlé àná Muhammad. Bá a ṣe máa ń pé lọ́dọọdún ní ọlọ́run.
Láti ọgbọ́n ọdún ní Ọlọ́run.
Ilé wa kú má di wa kú.
Ilé wa kú má dé wa kù.
Wọ́n adé má ẹyẹ wa.
Ọmọ adé
Má yẹ̀yẹ́ wa.
Kẹwàá má jẹ wá ń yá.
Kẹwàá má jẹ wá ń yà.
Wàhálà sí rí.
Wàhálà sí rí.
Ní ayé.
Ní ayé.
Lọ́wọ́ nínú sàárè.
Nínú sàárè.
Àtijọ́ gbé Kó mójútó wa.
Àtijọ́ gbé àlìkìyámà. Kó mójútó wa lọ́hùn.
Ṣamọ̀nà wa.
Kó ṣamọ̀nà wa.
Èyí tó fàánù ẹ̀ kó jọ fún wa.
Èyí tó fàánù rẹ̀ kó jọ fún wa. Wọ́n fi bínú rẹ̀ tó ká. Fọkànbalẹ̀ rẹ̀ Ọlọ́run. Fèsìrò gbèsè ayé ẹnì kọ̀ọ̀kan wa. Fèsìrò ẹnì kọ̀ọ̀kan wa. Fèsìrò ẹnì kọ̀ọ̀kan wa.
Tó kálukú ti wá.
Gbogbo ibi tó kálukú ti wá. Ọlọ́run.
Gbogbo ta gbé wá síwájú rẹ̀ Ọlọ́run
Gbogbo ta gbé wá síwájú rẹ̀ Ọlọ́run lálẹ́ yìí, mọ́júmọ́ yìí.
Ọlọ́run sábà sáré Ìjọba Nàìjíríà.
Ọlọ́run bá wa sáyé sí. Ìjọba Nàìjíríà.
Ọlọ́run bá fi múlẹ̀.
Ọlọ́run bá fi múlẹ̀.
Ìjọba Nàìjíríà.
Ìjọba Nàìjíríà.
Ọlọ́run bá fi múlẹ̀.
Ọlọ́run bá fi múlẹ̀.
Ìjọba Nàìjíríà.
Ìjọba Nàìjíríà. Ọlọ́run bá fi múlẹ̀.
Bọ́lá Ahmed
Bàbá Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ pírẹ́sidẹ̀ntì wa.
Ọlọ́run bá dúró tì wọ́n.
Ọlọ́run bá dúró tì wọ́n.
Àlékún àlàáfíà.
Àlékún àlàáfíà.
Aláṣeyọrí.
Fún wa láṣeyọrí.
Gbogbo tí jẹ́ kábínẹ̀tì Ọlọ́run ṣàjẹ́ wọn orí ṣe.
Gbogbo tí jẹ́ kábínẹ̀tì wọn. Ọlọ́run jẹ́ wọn orí ṣe.
Spíkà ni.
Spíkà ni.
Senate Gbogbo wọn.
Senate president ni. Gbogbo wọn bẹ́ẹ̀.
Pátápátá.
Pátápátá. Ọlọ́run bá dúró tì wọ́n.
Chief of staff.
Chief of staff.
Alhaji wa Abdulhakeem.
Alhaji wa Abdulhakeem Gbajabiamila.
Ọlọ́run sábà dúró tì wọ́n.
Ọlọ́run bá dúró tì wọ́n.
Alhaji wa Murtada.
Alhaji wa Murtada Ọkùnọlá, Ọlọ́run bá dúró tì gbogbo wọn.
Fáìsì wọn Sẹ̀tìmọ̀.
Fáìsì wọn Sẹ̀tìmọ̀, Ọlọ́run bá dúró tì wọ́n.
Ìjọba yọlọ́ba ìdúró.
Ìjọba yọlọ́ba amúdó.
Ìjọba Lagos State bá wà.
Ìjọba Lagos State bá wà pẹ̀lú wọn.
Ọba ayẹ gọ́fìnà wa Babájídé Sanwó-Olú.
Gómìnà Babájídé Sanwó-Olú.
Ọlọ́ba dúró tì wọ́n.
Ọlọ́ba dúró tì wọ́n.
Dẹ́pútì wọn.
Dẹ́pútì wọn.
Dr.
Dr. Abdulkadir Hamzat.
Hamzat. Ọlọ́ba dúró tì Spíkà wa.
Ọlọ́ba dúró tì wọ́n. Spíkà wa.
Alhaji wa.
Alhaji wa. Mudasiru Ọbaṣá.
Ọlọ́ba dúró tì wọ́n.
Ọlọ́ba dúró tì wọ́n.
Gbogbo kábínẹ̀tì wọn bá Ọlá títóbi rẹ̀ Ọlọ́run.
Gbogbo kábínẹ̀tì wọn, Ọlọ́ba dúró tì wọ́n. Ọlá títóbi rẹ̀ Ọlọ́run.
Gbogbo àwọn àyímà.
Gbogbo àwọn àyímà.
Bàbá ìmáàmù l'Ékòó.
Bàbá ìmáàmù l'Ékòó.
Ọlọ́mọsàbà dúró tì wọ́n.
Ọlọ́ba dúró tì wọ́n.
Bàbá wa ọbẹ̀ Èkó.
Bàbá wa ọbẹ̀ Èkó. Ọlọ́ba dúró tì wọ́n.
Wọ́n jà dídàmú.
Wọ́n jà dídàmú. Wọ́n jà rí wàhálà.
Ìjọba Kwara bá
Ìjọba Kwara ọlọ́ba mójútó wọn. Bàbá Lórí bá mójútó wọn. Bàbá àyímà wọn ọlọ́ba mójútó wọn.
Alhaji wa Mutiwa ọlọ́ba
Alhaji wa Mutiwa ọlọ́ba mójútó wọn.
Bàbá mójútó wọn.
Alhaji bá mójútó wọn.
Gbogbo yé wọn ọlọ́ba wà pẹ̀lú Ọlá Nàbí Muhammad.
Gbogbo yé wọn. Ọlọ́ba wà pẹ̀lú wọn. Ọlá Nàbí Muhammad.
Ọlá Nàbí Muhammad.
Ọlá Nàbí Muhammad.
Allah huwa.
Allah.
Huwa.
الرحمن.
Huwa.
الرحيم.
Huwa.
الملك.
Huwa.
القدوس.
Huwa.
السلام.
Huwa.
المؤمن.
Huwa.
المهيمن.
Huwa.
العزيز.
Huwa.
الجبار.
Huwa.
المتكبر.
Huwa.
الخالق.
Huwa.
البارئ.
Huwa.
المصور.
Huwa.
الغفار.
Huwa.
القهار.
Huwa.
الوهاب.
Huwa.
الرزاق.
Huwa.
الفتاح.
Huwa.
العليم.
Huwa.
القابض.
Huwa.
الباسط.
Huwa.
القابض.
Huwa.
الرافع.
Huwa.
المعز.
Huwa.
المذل.
Huwa.
السميع.
Huwa.
البصير.
Huwa.
الحكم.
Huwa.
العدل.
Huwa.
اللطيف.
Huwa.
الكبير.
Huwa.
العليم.
Huwa.
العظيم.
Huwa.
الغفور.
Huwa.
الشكور.
Huwa.
العلي.
Huwa.
الكبير.
Huwa.
الحفيظ.
Huwa.
المقيت.
Huwa.
العظيم.
Huwa.
الجليل.
Huwa.
الكريم.
Huwa.
الرقيب.
Huwa.
المجيب.
Huwa.
الواسع.
Huwa.
الحكيم.
Huwa.
الودود.
Huwa.
المجيد.
Huwa.
الباعث.
Huwa.
السيد.
Huwa.
الحق.
Huwa.
الوكيل.
Huwa.
القوي.
Huwa.
المتين.
Huwa.
الولي.
Huwa.
الحميد.
Huwa.
المحصي.
Huwa.
المبدئ.
Huwa.
المعيد.
Huwa.
المحيي.
Huwa.
المميت.
Huwa.
الحي.
Huwa.
القيوم.
Huwa.
الواجد.
Huwa.
الماجد.
Huwa.
الواحد.
Huwa.
الأحد.
Huwa.
الصمد.
Huwa.
القادر.
Huwa.
المقتدر.
Huwa.
المقدم.
Huwa.
المؤخر.
Huwa.
الأول.
Huwa.
الآخر.
Huwa.
الظاهر.
Huwa.
الباطن.
Huwa.
الوالي.
Huwa.
المتعالي.
Huwa.
البر.
Huwa.
التواب.
Huwa.
المنتقم.
Huwa.
العفو.
Huwa.
الرؤوف.
Huwa.
مالك الملك.
Huwa.
ذو الجلال.
Huwa.
والإكرام.
Huwa.
المقسط.
Huwa.
الجامع.
Huwa.
الغني.
Huwa.
المغني.
Huwa.
المانع.
Huwa.
الضار.
Huwa.
النافع.
Huwa.
النور.
Huwa.
الهادي.
Huwa.
البديع.
Huwa.
الباقي.
Huwa.
الوارث.
Huwa.
الرشيد.
Huwa.
الصبور.
Huwa.
جل جلاله وتقدست أسماؤه وتعالى صفاته.
Allahu Akbar.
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 Allahu Akbar kabira. Walhamdulillahi kaseera. Wa subhanallahi bukratan wa asila. Àníyàn.